Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ béwèé, bó ti jẹ́ pé ọba náà ló forí ẹwà fákùkọ tí yín o. Ṣe dáadáa la bá lé tó lónìí. Ètò ọ̀hún à ń bàbọ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ẹ o, lóní pẹ̀lẹ́kùtù tí kì í kọ́ ejò lẹ́sẹ̀. Àmọ́ kí n kọ́kọ́ bi wá pé báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiyín lọ́hùn-ún? Ṣáájé yín ti tà, ṣọ́jà yín ti bugbájẹ? Nítorí pé n tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta òkè gbogbo ọmọ ẹranko tó tà ajá àfilé gbogbo wa ṣe lé ògúngúnú sọ onísọ bòjì àfọ̀dẹ̀dẹ̀ gbogbo wa ṣe gbogbo àwa ò ní báláyé fọwọ́ ta gẹ́ngẹ́ o. Èyí tá a bá ṣe níṣẹ́ ajájẹmọ́wọ́ àti àjẹmọ́nú fún àtẹ̀mí àtẹ̀yìn láṣẹ tẹlẹ́dùmarè. Tó lórí ètò tòní, a ní àlàkalẹ̀ àwọn ètò tó pọ̀ fún wa lọ́lọ́kan òjọ̀kan, àmọ́ á wá wùn mí kẹ́ ẹ bá ń farabalẹ̀ gbọ́ ètò tòní nítorí pé ó wà ńlẹ̀ fún yín o lẹ́sẹsẹ. Àkọ́kọ́ bí tá a fẹ́ yà lórí ètò tòní, òun náà ni lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Bí ẹ bá gbàgbé, mo sọ fún yín lórí ètò tí mo ṣe kọjá wípé olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, lẹ́yìn tí wọ́n kọjá sí ìlú Germany, wọ́n fi ọ̀rọ̀ ṣọwọ́. Àmọ́ ní báyìí, ọ̀rọ̀ ọ̀hún ó ti di gígùn lé o, nítorí pé ó ti di tí Olúgànbẹ bá ẹ̀hún kí Sòbìyà ó tó dání nílẹ̀ Yorùbá. Wọ́n ní Sòbìyà náà là kọ́ ké sí. Àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, wọ́n ti ké sí Olúgànbẹ báyìí, wọ́n dẹ̀ ti wà ní ìgbáradì tó. Ìyẹn lákọ̀ọ́kọ́. Mò ń padà bọ̀. Ní ìpínlẹ̀ Ògùn, ó ṣẹlẹ̀ wípé àwọn tí wọ́n pè ní àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí a dẹ̀ máa ń pariwo wípé ẹgbẹ́ òkùnkùn kì í ṣe ń tó dáa, àmọ́ ó pọ̀ nínú àwọn ọmọ òwò yìí tí wọ́n ń karabọ ẹgbẹ́ yìí ní ṣíṣe. Wọ́n ti pa ọmọ baálẹ̀ kan o ní ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin tó wà ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo ẹ̀ náà ńlẹ̀ máa gbọ́ lórí ètò tòní o lẹ́sẹsẹ, ó ti wà ńlẹ̀ fún yín. Tó ẹ jẹ́ ń tẹ̀síwájú ní báyìí. Ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ èyí tó tún ṣẹlẹ̀ lórí àwọn ọ̀dọ́kùnrin méjì léyìí tí wọ́n dáná sun ilé ìwé, ìkan ọmọ ọdún 6, ìkan ọmọ ọdún 9. Kí lohun tí wọ́n rí lọ́bẹ̀ kí wọ́n ó tó wàrú ọwọ́? Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ lórí ètò tòní náà ní tẹ́ ẹ sì fẹ́ mọ̀, ẹ ṣáàbà ń jókòó kẹ́ ẹ má bá ń láìkè ètò tòní o, kí wọ́n ó lè gbọ́ wa lákè, gbọ́ wa lóko, káwọn tọwárọ̀gùn àga náà ò lè má bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mu, torí pé orí ètò náà láti ń fúnra wa lómi ọgbọ́n mu. Tó ẹ já tẹ̀síwájú, kò pín síbẹ̀ o, torí pé à ń tẹ̀ síwájú. Àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ o lórí àwọn iṣẹ́ wọn lórí àwọn òpópónà wa. Ẹni tó jẹ́ agbẹnusọ wọn fún àwọn àjọ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Alàgbà Múyìwá Adéjọbí, wọ́n ṣe àlàyé ìyẹn náà. Ẹ ò gbọ́ ọ̀rọ̀ lórí ẹ̀ lórí ètò tòní. Tó ká tẹ̀síwájú. Tó ní báyìí, gbogbo ẹ̀yin ọlọ́kùnrin tí ẹ máa fi yán sílé, tí ẹ máa máa lọ dọkà láàmú nígboro, tuntun ti ń ṣẹlẹ̀ o, torí pé ẹ gbàgbé wípé iyán ó ṣọ̀gá ọkà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa tó bá délé ọlọ́kà lónìí, wọn ò ní béèrè ọkà lọ́wọ́ wọn, iyán ni wọ́n máa béèrè. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ní iyán yẹn nínú ilé tẹ́ wá fi sílẹ̀, tó jẹ́ pé ibi tẹ́ ti lọ́ ń wá ọkà kiri nígboro, oríṣiríṣi lẹ̀ ń bá pàdé ńbẹ̀. Lórí ètò tòní, mo ní ẹ̀kọ́ àti ọgbọ́n tí mo fẹ́ kọ́ru yín. Ẹ bá ń farabalẹ̀ jókòó, kẹ́ ẹ bá ń wá pèrè fìdí tẹ̀. Bí mo bá ń sọ ọ́ wípé ọkà àti iyán, gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ ọ́, obìnrin náà ní méjèèjì, àmọ́ obìnrin tẹ́ nínú ilé tó rẹwà tó dùn rí, àwọn níyàn tó now. Àmọ́ Ẹ̀yin ọkùnrin oníṣìnà, ẹ̀kọ́ rèé tí mo fẹ́ kẹ́ ẹ kọ́ àtọgbọ́n tí mo kẹ́ ẹ fi làákàyè sí. Tó ẹ wá jẹ́ ń bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ètò lórí ẹ̀ní bákan náà, ẹ má jẹ́ ń gbàgbé, ẹ jẹ́ kí n fi kún fún yín. Ọ̀rọ̀ wà lórí ọ̀rọ̀ Mohbad o, nítorí pé Wùnmí tó jẹ́ ìyàwó Mohbad ó padà sọ̀rọ̀ o. Ohun tí ó sọ lórí ètò lónìí, gbogbo ẹ̀ náà lẹ́ ò gbọ́ nínú àyọkà èyí tó fojú léde. Sam Larry àti Lam Larry bákan náà wọ́n pe ẹ má bínú, ẹnu mi àgò, Naira Marley àbí àti Sam Larry, àwọn náà wọ́n ti bùgàgà, wọ́n ti pe agbẹjọ́rò wọn wípé kó kọ ìwé ìpẹ̀jọ́ sí àwọn àjọ ọlọ́pàá gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó jáde wípé iye ọjọ́ báyìí ní gbèǹdéke ọjọ́ tí ilé ẹjọ́ fún àwọn kí àwọn ó lò ní àkàtà wọn. Àmọ́ ní báyìí wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún ó ti yí gba ọ̀nà bòmíì. Tó ní báyìí ẹ jẹ́ ká wá tara bọ ètò ọ̀hún lólógere lórí ọ̀rọ̀ Ìgbòho. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ wà lórí ètò yìí, ẹ fi bẹ́ẹ̀ níye ló ń kà, àmọ́ ẹ máa bá ń pín nítorí pé ọpẹ́ làwa fi ń dú pé a tiẹ̀ ń sọ àárín àwọn èèyàn tẹ́tí gbọ́ wa. Àmọ́ ìrànlọ́wọ́ yín tẹ́ lè ṣe fún wa, òun náà ní kẹ́ ẹ máa bá wa pín kí ó má jẹ́ ẹ̀yin nìkan òun náà lẹ́ ó máa dàgbọ́. Tó orí ọ̀rọ̀ Ìgbòho ni mo ní a ti fẹ́ bẹ̀rẹ̀ ètò tòní. Bí ẹ bá gbàgbé ohun tó bí ìrìn àjò Ìgbòho lónìí, ìṣẹ̀lẹ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ni. Àmọ́ gẹ́gẹ́ bí àgbélébùú àti ìfọkàntán téèyàn máa ń ní lórí ní tó bá gbé ara lé, Ìgbòho Òòṣà wọn ò gbàgbé ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ni wọn ò gbàgbé ìran Oòduà. Bẹ́ẹ̀ bá gbàgbé pé lọ́jọ́ ní ọ̀sẹ̀ tó kọjá àbí bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn, a ṣe ètò lórí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá níbi tí mo ti ṣe lálàyé fún yín pé àwọn ìran Fúlàní yìí à ń jèkúrú wọn kó tán láwo, àmọ́ ṣe lálákọ̀ọ́rí wọn tí wọ́n tún padà gbọ́nwọ́ yìí sínú àwo. Ohun tí wọ́n ṣe náà ni pé wọ́n tún sì ń ṣe ìkọlù sí àwọn tí wọ́n jẹ́ àwọn àgbẹ̀ wa ní ilẹ̀ Yorùbá ní Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Tó ìmí ló tún wá ṣẹlẹ̀ ní Ìwéré Ilé yìí léyìí tó mú olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàsọ̀rọ̀ síta. Kì í ṣe pé wọ́n sọ̀rọ̀, wọ́n fi ìwé ọ̀rọ̀ wọ́n fi ṣọwọ́ síta wípé kí wọ́n ó kà á sí gbogbo etí ọmọ Yorùbá kí wọ́n ó gbọ́, àti gbogbo etí àwọn tí wọ́n fẹ́ sọra wọn donílé mọ́ onílé lọ́wọ́. Léyìí tó mú olóyè fi gbèǹdéke ọjọ́ 7 péré sílẹ̀ nínú ìwé ọ̀hún pé bínú ò bá gbà ńlá ayé ò gbà, Yorùbá ní faradà àtìbá gbé, àmọ́ bẹ́ẹ̀ bá lè bá wa gbé tẹ́ ẹ lè jáwọ́ nínú pípa àti fífi ẹ̀mí ṣòfò ní ilẹ̀ wa, àyè gbà yín o. Àmọ́ bí ẹ ò bá ní jáwọ́, ẹ ní gbèdéke ọjọ́ 7 láti fi ilẹ̀ wa sílẹ̀. Tó ọ̀rọ̀ yìí náà ló sì ń bí n tó wà ńlẹ̀ yìí o, nítorí pé níbi mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá wọ́n ti gbìnàyà. Àwọn míì á máa sọ wípé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ọ̀rọ̀ tó ti pẹ́ ni, kì í ṣe ọ̀rọ̀ tó ti pẹ́ o. Ẹ má kò fá ọ̀rọ̀ yìí dànù o. Ni mo ṣe máa ń sọ lórí àwọn ètò mi ní gbogbo ìgbà wípé ọ̀rọ̀ tá a bá ń ta ká máa tọ̀ ọ́, bí a ò bá tọ̀ ọ́ yóò padà dẹrun onídìí ni. Bí a ò wá bá fẹ́ kí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó padà dẹrun onídìí, bí wọ́n bá ń ta ẹ jẹ́ ká máa bá wọn tọ̀ ọ́, nítorí pé àwọn tí wọ́n ń ta yìí wọ́n wà lẹ́nu títa. Tó àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ti gbìnàyà o, kì í ṣe ní Ìwéré Ilé nìkan, ní gbogbo Òkè Ògùn ni wọ́n ti kóra wọn jọ báyìí. Wọ́n fẹ́ wọnú igbó lọ, wọ́n fẹ́ lọ gbójú, wọ́n fẹ́ lọ gbéná wojú ẹkùn àwọn tí wọ́n wà nínú igbó tí wọ́n ń dún mọ̀húrú mọ̀húrú máwọn ọmọ ilẹ̀ Yorùbá ti wá. Ẹ máa níbo ni bàbá wo ti rí i. Tó Ọ̀rọ̀ tó bá ti lẹ́lẹ́rìí, wọ́n náà tó bá ti ṣojú ìlú kò farasin mọ́. Ẹ já lọ wo fọ́nrán yìí. Ẹ gbọ́, bá a bá wá wo fọ́nrán yìí tán, tá a bá wá padà dé, àfikún ọ̀rọ̀ wà o tí mo máa sọ lẹ́yìn tá a bá padà dé, nítorí pé àwọn kan wà tí wọ́n máa ń ní kò sí nǹkan kan nílẹ̀ Yorùbá. Ẹ já lọ wò bí nǹkan wà, bí nǹkan ò sí. Bá a bá lọ wò, tá a bá dé, àtẹ̀síwájú. Ó ti yá. Ẹ má gbàgbé, ẹ má bá ń share.
Díẹ̀ yìí wọ́n bá wọn interpret.
Ọlọ́run Elédùmarè.
Ọlọ́run Elédùmarè.
Tó gbé ìlú yìí kalẹ̀.
Tó gbé ìlú yìí kalẹ̀.
Pẹ̀lú àwọn aláṣẹ ìlú yìí.
Pẹ̀lú àwọn aláṣẹ ìlú yìí.
Wọ́n fẹ́ kẹ́ gbà wípé ìrìnkè ò lè mì níbi ilé.
Wọ́n láwọn fẹ́ kẹ́ gbà fáwọn pé mímì kan ò lè mì Ìwéré Ilé.
Bí ó ti ń rí.
Wọ́n ní bó ṣe ń rí.
Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀.
Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀.
Àwọn ìgbésẹ̀ kan ti wà tí à ń gbé.
Àwọn ìgbésẹ̀ kan ti wà tí àwọn ti ń gbé.
Àwọn aláṣẹ ìlú yìí tó tẹ ìlú yìí.
Àwọn aláṣẹ ìlú yìí tí wọ́n tẹ ìlú yìí.
Èyí tá a pè wọ́n ní alálẹ̀.
Tí à ń pè wọ́n ní alálẹ̀.
Wọ́n pé ogun ọ̀jà kókó lu ilé, ó ní òòṣà tí ń ṣiṣẹ́ yẹn.
Wọ́n ní ìtumọ̀ pé ogun ọjà àkọ́kọ́ Ìwéré Ilé, ó ní òòṣà tó ń ṣiṣẹ́ yẹn tó dẹ̀ sì wà bó ṣe wà láyé àtijọ́.
Nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀, gbogbo àwọn bàbá wa wọ́n ti lọ náà láyé.
Wọ́n nígbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, gbogbo àwọn bàbá àwọn tí wọ́n ti lọ làwọn ti pè náà ti dá wọn lóhùn.
Àwọn òòṣà yóò sì.
Kábíyèsí o. Àwọn láwọn òòṣà yìí náà sì sinmi.
Wọ́n fẹ́ fi tó yín létí pé láti ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀.
Wọ́n ní láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀.
Náà ni a ti ń ṣe ìrúbọ.
Ni àwọn tí ń ṣe ìrúbọ.
Pẹ̀lú orò sì ń gbé ìrúbọ.
Bẹ́ẹ̀ ni orò náà tó sì ń gbé ìrúbọ.
Nítorí ìdí èyí.
Nítorí ìdí èyí.
A rí i pé gbogbo àwọn rumors tí ó ń ṣẹlẹ̀.
Wọ́n ní a rí pé gbogbo àwọn ọ̀rọ̀ ìsọkúsọ àkàgbé òkèèrè sọ̀rọ̀.
Pé wọ́n ní àwọn èèyàn ń sọ wípé ìlú Ìwéré Ilé ẹnìkankan jáde síta mọ́.
Pé àwọn ń gbọ́ pé nílùú Ìwéré Ilé, àwọn tá à ń sọ yìí ti bo gbogbo ìlú yẹn, kò sẹ́ni tó lè jáde mọ́.
Ẹni tó bá lóun rí Fúlàní gbòòrò láti bí ọ̀gbìn yìí ti ṣẹlẹ̀.
Wọ́n ní ẹni tó bá lóun rí Fúlàní níta látijọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, kó mẹ́rin wá.
Àwọn ni wọ́n mọ ohun tó bá wọn.
Ó ní àwọn ni wọ́n mọ ohun tó bá wọn.
Àwọn onígbàgbọ́ ní.
Wọ́n ní àwọn onígbàgbọ́ sọ pé.
Àwa kọ́ la pa wọn o, àwọn náà para wọn.
Wọ́n ní àwọn onígbàgbọ́ sọ pé àwa kọ́ la pa wọ́n o, àwọn ni wọ́n para wọn. Ṣẹ́nu yóò káwọn ọmọ yìí mọ̀ ni.
It's not our member, sir.
Nítorí ìdí èyí, nípasẹ̀ ọba Ológbòni.
Wọ́n ní nítorí ìdí èyí, nípasẹ̀ ọba Ògbóni tó ń bá yín sọ̀rọ̀ yìí tí gbogbo yín mọ̀ dájúdájú bí ẹni mowó.
Lóògùn ọ̀fẹ́ o.
Ìwéré Ilé kì í ṣọ̀lẹ.
Wọ́n ní Ìwéré Ilé kì í ṣọ̀lẹ.
Ìwéré Ilé.
Bàjẹ́ o. Ṣe rí ọ̀rọ̀ wa. One house. After kẹ́kẹ́. One love. Ìfẹ́ kan. Ẹjọ́ tó lọ lọ. Ṣe rí, ẹ jẹ́ ká ẹjọ́ tó lọ lọ. Ìgbòho ò ní sọ̀rọ̀. Ìgbòho ò ní sọ̀rọ̀. Àwọn ọ̀gá wa wà níbí. Àwa fẹ́ wọlé o, a fẹ́ wọnú igbó bí ẹ gbégbá ní bàbá yẹn sọ̀rọ̀ kábíyèsí. Bàbá yẹn sọ̀rọ̀ ń sìn tó fẹ́ contradict ọ̀rọ̀ kábíyèsí o. Wọ́n lè máa pa aráàlú kó máa pààrọ̀ Yorùbá kẹlẹ́ rò pé ní wọ́n máa dùn sí o. Bàbá yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ó ní àwọn ibì kan wà táwọn ò lè lóko, àwọn ò lè lọ sóko. Kábíyèsí pọ̀rọ̀ mọ́ yẹn mọ́, ó pọ̀rọ̀ yẹn mọ́ wọn lẹ́nu. Bá ọ̀gá mi ti wà ń bí. Táwọn ọ̀gá mi ò bá sí ń bí ni wọ́n ti wá sọ̀rọ̀ kábíyèsí yọ látàmú tá a wá bí ó yẹ ká lọ síbẹ̀ yẹn, àwọn tó ń pààyàn yẹn ká débẹ̀. Ó yẹ ká débẹ̀. Because anyway, mò ń bọ̀ náà, mò ń bọ̀.
Tó òun nìyẹn o. Ṣé ẹ ti gbọ́?
Ọ̀rọ̀ ni ohun tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ dẹ̀ wò yẹn o. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu aláyélúwà tó jẹ́ ti Ìwéré Ilé. Ẹ dẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́, tí wọ́n jẹ́ aráàlú, wípé wọ́n ti gbáradì, wọ́n ti múra tán, wọ́n dẹ̀ ń tọ́ka fún yín pé àwọn fẹ́ wọnú igbó lọ. Tó Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní bí ìgbé bá dùnyàn, èèyàn á ké ṣàìṣàì. Ó dàbí ẹni pé nílẹ̀ Yorùbá, ìgbé ti dùn Yorùbá. Ẹ̀yin èèyàn mi nínú ilé, ẹ má gbàgbé o, ẹ máa like ètò yìí, kẹ́ ẹ má bá mi pín ẹ pín káàkiri, kí wọ́n gbọ́ wa nílé, kí wọ́n gbọ́ wa lóko, kí wọ́n gbọ́ wa lẹ́yìn odi, kí wọ́n ó lè mọ̀ pé nílẹ̀ Yorùbá tuntun míì ló tún ṣẹlẹ̀ báyìí. Ìran Yorùbá ò bá àyàn jà o, bẹ́ẹ̀ ni wọn ò lọ́tàá. Àmọ́ ohun tí wọ́n dúró lé lórí náà ni pé olójú ò ní lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ kó máa wá fojú ọ̀hún ṣeré. Tó ẹ jẹ́ á tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ èyí tí mo sọ fún yín wípé ó tún ṣẹlẹ̀ o. Gbogbo ẹ̀yin ọkùnrin olójú kò mú ò lọ, gbogbo ẹ̀yin ọkùnrin di Mario, ibi ni màá kú sí, bóyá ni màá délé. Ẹ wá gbọ́ mi o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ́kọ ńlé, tẹ́ ẹ wà lórí ètò, tẹ́ ẹ mọ̀ pé ọkọ yìí kì í sábà wo àwọn ètò wa, ẹ bá ń pín sọ́dọ̀ wọn kí wọ́n gbọ́ ètò yìí. Gbogbo ẹ̀yin ọkùnrin náà tẹ́ ẹ bá ń gbọ́ ètò ìkànnì Wo TV, tẹ́ ẹ mọ̀ pé láya ńlé, ẹ bá mi pín ètò yìí sọ́dọ̀ wọn káwọn náà gbọ́. Bóyá ẹ wá lọ́rẹ̀ẹ́, àbúrò lẹ ní, obìnrin lẹ ní, ọkùnrin lẹ ní, àbí ọ̀rẹ́ lẹ ní, tẹ́ ẹ wá mọ̀ pé bóyá ó fẹ́ràn ọkùnrin àbí ó fẹ́ràn obìnrin, ẹ bá mi tẹ ẹ bá mi fi ẹ̀hún, ẹ bá mi pín ètò yìí kó kọ irú wọn lára o, nítorí pé ẹ̀kọ́ wà ńbẹ̀ tí mo fẹ́ kọ́kọ́. Ní báyìí, ẹ má jẹ́ kí n fi àkókò dá yín lágara, nítorí pé a ò rí ọjọ́ yẹn mú solókùn. Mo fẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́. Ṣe rí ìṣẹ̀lẹ̀ nǹkan ṣẹlẹ̀ o lábẹ́ ọ̀run tó jẹ́ ìṣẹ̀lẹ̀ má rí ìrí mẹ́rí ìrí ni kí n sọ. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ lọ gbọ́ ná. Tí mo bá wá ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ àbí ìbáwí fún àwa ọkùnrin, bá a bá lọ tá a bá dé, màá máa fi ṣẹ̀kún ẹ̀ lórí ètò tòní. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí, ká gbọ́ ohun tí wọ́n wí ń bẹ̀, ká bá padà dé.
You be man and you like to dey patronize commercial workers, yes, Okpo, this video na for you. No skip am at all. No skip am. I no dey do this video to spoil any group of people business. Na just say as the information reach me, I feel say na information wey my fellow man or men suppose know about, especially those wey dey patronize people in that business. Yes, Olosho business na one of the most oldest business. I hear it is even older than civilization. Right from the days of the Bible, Olosho business don dey exist reach now. Only say this particular information hit me at a point when I think say this kind thing no dey happen again. Now, una know say on this Facebook, I have a direct WhatsApp and call number wey my fans and followers fit take reach me. And na from that platform I dey use take get most of the
Tẹ́ wà lórí ètò pẹ̀lú mi, mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yìí ń ṣe lálàyé lẹ́kùnrẹ́rẹ́ o. Ó ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí tó jẹ́ kókó, ẹ̀yin tẹ́ ẹ mọ ọ̀rọ̀ yán, tí mo fẹ́ kẹ́ ẹ bá mi yán lórí ètò tòní, nítorí pé tá a bá parí ẹ̀, mo sì ń bọ̀ wá ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kọ̀ọ̀kan fún wa lórí ẹ̀. Ṣó ti yé? Ọ̀rọ̀ pọ̀ o lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ á jọ gbọ́ ná. Ẹ ṣáà wà lórí ètò, kẹ́ ẹ máa bá ń ká lọ, ẹ máa pín, kẹ́ ẹ máa like ẹ̀. Tá a bá padà dé, akọ́ni àtẹ̀síwájú.
In order to pass life lessons. For the past 2 months, I dey get call from one particular number. But the problem be say I never pick that particular call because the number dey hidden, unknown number.
That is private number. And when this number call me, the number dey call and e dey ring till e finish. I no dey pick because na part of my principle not to pick unknown number, so that if I get any information, I fit call you back to make proper inquiries. But this number no gree stop. Private number, 2 months straight, almost on a daily base, this number dey call me. E go call, ring, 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 I no go pick. Sometimes I dey even put my phone on silent because I no wan pick that particular number. Just yesterday, I been dey very good mood. Na im that number call again. Private number. E ring the first time, I no pick. E call again. E ring the second time, I no pick. The third time, something just tell me say make I pick the call. Na im I pick the call. Na woman voice I hear. The person greet me, I answer. The person say e don dey try reach me for a while now and I no dey pick her call. I say yes, na because say I no dey pick unknown number. If to say your call come in with a registered number, I for pick am. She said yes, say e dey deliberate. Na she on her own decide to hide her number because of the kind of information wey she wan give me. I say, which information be that? Na so this lady start to dey give me gist. She said she's from Benue State and she is a commercial sex worker. Yes, una know wetin I mean now. She said she be olosho. She said she started at age 16 back in her state, Benue. And na the only business wey she sabi be that. As a matter of fact, na wetin she still dey do till now wey she dey 32 years of age. She talk say why she dey call me to give me this story na because the information wey she get for me go help a lot of men. She said when she relocated to Abuja from Benue State, unto say for that side, she talk say they don too know her and she needed a new environment wey she dey do this her business. According to her, she say na wetin she start very early and she never get alternative wey fit dey give her the money wey she dey get from this olosho business. She say as she enter Abuja, she reconnect with one of her friend wey for a while now don dey stay Abuja before her. Say as she reconnect with that her friend, her friend come carry her go the place wey she dey stay. She say as she reach there, she discover say na like lodge wey a lot of ladies wey dey into the same business dey stay for this Abuja. I ask her for location. She say she no fit disclose the location to me. This lady tell me talk say the only twist to this place wey her friend dey stay be say, normally she know say people wey dey into this olosho business, dem dey get camp or house wey dem dey gather stay. At the end of the day, dem dey contribute money to pay whoever dey in charge of the place. But the difference with this place where her friend dey stay be say, na the people wey get the place dey pay them. Yes, say the people wey get the place dey pay each olosho 10K if dem fit meet up with the requirements. I ask her say wetin be the requirements. She tell me wetin blow my head. She talk say the requirement be say as an olosho wey get apartment for that particular hostel, abi na mini estate I go call am. She talk say wetin the people ask them to do be say every man wey dem sleep with, make dem try bring back the rubber. Yes, that is the condom wey the man use on them. If possible, make dem bring am back with the contents. Yes, the akamu wey dey dey inside the rubber. Make dem bring am come back. Una know wetin I mean when I mention akamu now. She talk say for every rubber, used rubber wey an olosho carry come back that place, say dem dey pay the olosho 10,000 naira. Say sometimes dem dey bring as much as two, three, four, five. Sometimes some people wey get energy dey bring reach eight, 10.
In a day. And according to how you bring, na im dem go pay you. And dem no dey pay rent to stay for that place. And she talk say that place dey for Abuja here. On my own, I try my best for her to reveal the location. She no gree. I come ask her say why she dey tell me this story now. She talk say very recently, about 4 months back, na im she stop to dey stay there. She say why she stop to dey stay there be say in this her period of time wey she don stay there, she too, she don deliver rubber give the owners of the estates. I ask her say who be the owners of the estate? She say she no fit really talk because she no dey sure. Say na two men na im dey do the coordination for the estate. But e get one woman wey dey always drive in a white SUV weekly come meet these men. Say dem wey dey stay the estate never get chance see the woman face well because she dey always dey on dark shade inside her car and her car dey tinted. When she come, she go park outside. These men go come meet her. After a while, she go drive off. But dem know say na woman na im dey drive the motor come, because sometimes when they dey comot from gate, they dey see the motor park and they dey notice say the person dress like lady inside the car, but they no fit picture her face. She talk say on her own, she don submit a lot of used rubber wey contain akamu to these men, and na rubber wey she collect from customers wey she satisfy. Things dey happen o. She say the main reason why she dey tell me this story be say 4 months ago, say she discover say she see two of her customers. The first one wey she see na family man, and the man na very coordinated man. Only say once in a while, the man dey like to engage her services as olosho. Say when the man finish, the man dey dress up, dey go him house back. Say this particular man no be like person wey be alcoholic. But the last time wey he see this man, that is about 4 months ago, say this man was almost looking useless, looking smelling, and was drunk. In fact, she say she see the man for beer parlor. Say the man dey talk anyhow, the man dey behave anyhow. Say that day sef, the man nearly fight with waiter. And she say she know this man. Say she don know this man for like 6 months. And she know say this man no dey like this. Say from her point of view, na very coordinated man. Only say e be like say maybe the man wife no dey satisfy the man. That is why the man dey come meet her. Say why the man dey behave like that? Say she no even understand. Say she go even try talk to the man, the man no recognize herself because say the man dey high. She say she be no think anything. Say anybody fit be drunk, but she no wan think go far. Wetin make her come dey think far be say she come see another of her customer wey she know. This one na businessman. Say the last time wey she see am, say she see the man dey roam around for Abuja here, almost naked, like who don mad. And instantly, she feel say this thing wey dey happen to these two men no be coincidence. Say e get something to do with that place wey she bin dey stay and that rubber wey contain akamu wey she bin dey deliver to those men wey dey coordinate that particular estate wey olosho many. As she tell me this story, nothing I no do for her to fit tell me her name, she no gree. Tell me her location, she no gree. Tell me where the place dey, she no gree tell me. Because if she tell me personally, I go take up the case. Because wetin no good, no good. Who knows how many men they go don ruin their life like that, if truly say her story na true. Like I said earlier, I no dey do this video to judge anybody. As adults, you get your life to live, you get your choices to make. My video dey directed to men wey dey patronize this kind people.
See say the pattern don change now. If you no fit stop, make sure say anytime wey this kind thing happen to you, you carry your used rubber go your house, because the matter don take another dimension from this story. This lady talk say she go call me back to give me more information, but as I stand down, I don't even have a means to reach her. This one na for those wey get ear, make dem hear. No dey careless. No dey careless. Protect yourself, protect your family. No use because of 5 minutes pleasure craze. Now e don pass HIV, e don pass hepatitis B, e don pass other STDs and STIs.
Tó ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Gbogbo ẹ̀yin aráalé tí mo ní tẹ́ bá mọ ọ̀rọ̀ yan, kẹ́ máa bá mi yan, ẹ máa bá ń pín ètò yìí o, kí wọ́n gbọ́ lákègbọ́ lóko, nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ni wọ́n dẹ́ẹ̀dẹ́ o. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wà nínú ilé tíyàwó yín wà lẹ́gbẹ̀ẹ́ yín, ọ̀rọ̀ òun lẹ gbọ́ yìí o. Bó bá wá jẹ́ pé wọ́n náà arákùnrin tó níyàwó lábẹ́ tó ń wò wípé bóyá ara ń dìde, ò fẹ́ lọ ṣẹ̀yọ́, ẹ̀yọ́ tó fẹ́ lọ ṣe yìí, àkíyèsí ni fọ́nrán yìí ló pè ọ́ sí o, pé bó bá ṣẹ̀yọ́ tán, má gbàgbéra o, rọ́bà dáàbòbò tí ń bẹ lábẹ́ rẹ, nàwọ́ mú nǹkan ẹ̀ dání, nítorí pé bí o bá nawọ́ mú nǹkan ẹ̀ dání, wọ́n láwọn tí wọ́n ó lọ fi jíṣẹ́ fún o. Ìyẹn bí Ọlọ́run ọba kan. Ẹ wá jẹ́ mú yín sáyé mú yín lọ ìpínlẹ̀ Ògùn níṣẹ́rí Ọlọ́fin, níbi tí ìṣẹ̀lẹ̀ abàmì tó ti wáyé. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ńlá gbọ́ o, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fojú léde wípé wọ́n ṣekú pa ọmọ baálẹ̀ tó jẹ́ baálẹ̀ nílùú ọ̀hún. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ni pé àyọkà jáde tó dẹ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀ àti bó ṣe wáyé. Bẹ́ẹ̀ bá wà pẹ̀lú mi lórí ètò tòní, ẹ má rìn jìnnà o, màá fẹ́ kẹ́ bá ń tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ bá sì máa mójú yín ní kóíkóí. Ẹ jẹ́ àjọ farabalẹ̀ gbọ́ àyọkà yìí. Bá a bá wa dé padà sórí ètò, ká tẹ̀síwájú o, toró sì níbi tá à ń lọ. Ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́.
Dr. Usang Otu, a police prosecution witness in the ongoing trial of three alleged members of an unlawful society group called Ibile Cult Group over the alleged murder of one Owolabi Ajibola on Monday, told the Lagos State High Court sitting at the Tafawa Balewa Square how he investigated the case. Otu said that it was during the investigation that he discovered that the person who came to make a report of the case of conspiracy and murder was the father of the deceased, Bale Idowu. The defendants, who are alleged to be members of an unlawful society group called Ibile and accused of killing the deceased, are Jamilu Adamu, Babatunde Gbenga, and Jimo Idris. They are facing two counts of conspiracy, unlawful society, and murder preferred against them by the Lagos State government. At the beginning of the trial on Monday, the police witness, who was led in evidence in chief by the state prosecuting counsel, E.O. Anyobisi, told the court that in the course of the investigation, the deceased father in his statement made it clear that the first defendant and his group belonged to a society called Ibile. He said, according to the father of the deceased, on April 22, 2018, while the deceased was coming back from work, the group had a confrontation with him, which broke into a fight, and in the process, they chased, overpowered him, and then stabbed him in the chest. Otu, who said he was attached to the Rapid Response Squad in Tolu Divisional Police Headquarters at Olodi Apapa, Lagos in 2018 when the incident occurred, stated that after the deceased father identified the first defendant as one of the suspects in the conspiracy and murder case, he arrested him. The witness said The first defendant was interrogated by me and the divisional police officer, Chief Superintendent of Police Uduak, and in the presence of the complainant. The first defendant confessed to belonging to a group called Ibile Boys. The first defendant said on the day of the incident, he and his group, numbering 23, were coming back from a joint called Rita's Joint, and along the way, they had a fight with the deceased, and one Alome brought out a knife, and another person in the group, Adejo, collected the knife and stabbed the deceased in the chest. He said they left him there and took to their heels, but by the time the deceased was rushed to a hospital, he was confirmed dead. I visited the hospital on April 23, 2018. I saw where the deceased lifeless body was lying on the floor. We took his photos. The deceased family did not agree that the body should be taken for an autopsy. He was buried according to the Muslim rites because of the nature of the case. The case file and the defendants were transferred to the State Criminal Investigation Department, Panti, Yaba. Otu made this known. During the cross-examination by the counsel for the first and third defendant, Leko Egbarigbe, and counsel for the second defendant, Mary Jibueze, the witness said he was not at the station when the deceased father came to report the case. He also said that he was not the one who arrested the second and third defendant. However, Justice Adesanya adjourned the case till November 1 and 2, 2023 for continuation of trial. The trial were arraigned on June 1, 2023 before Justice Yetunde Adesanya. The State Prosecuting Counsel, Olayemi Shofolu, had told the court that the defendants committed the offenses on April 22, 2018. He said the trio unlawfully killed Ajibola. Shofolu told the court that the incident took place at Odu's bus stop by Kirikiri Road, Olodi Apapa. The prosecutor also said that the defendants were found to belong to a fraternity group called Ibile and an unlawful society. According to the prosecutor, the offense committed contravened Section 223 and 42 of the Criminal Law of Lagos State 2015. However, the defendants pleaded not guilty to the charges against them. Consequently, Justice Adesanya adjourned the case till October 30, 2023 for trial.
Ẹ káàbọ̀ o. Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o lẹ́kùnrẹ́rẹ́, bó ṣe rí gangan òun lẹ ṣe gbọ́ yẹn. Àmọ́ ẹ jẹ́ kí n ṣe àtúnṣe nǹkan kan, nítorí pé níbẹ̀rẹ̀ mo sọ fún yín pé Ìṣẹ̀rí Ọlọ́fin là ń lọ. Ọ̀tọ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìṣẹ̀rí Ọlọ́fin. Èyí tẹ́ ẹ gbọ́ yìí, Olóde Àpápá òun ló ti ṣẹlẹ̀ ní Kirikiri Road ń bí. Ó dẹ̀ ṣẹlẹ̀ yìí dẹ̀ wáyé ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2018. Àmọ́ ọ̀rọ̀ ṣẹ̀ ń tẹ̀síwájú lórí ẹ̀ di báyìí báyìí. Ìròyìn lórí ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ òun lẹ̀dẹ̀ wá gbọ́ yẹn o, nítorí pé bàbá ọmọ tí wọ́n gún òun ló lè fẹjọ́ sùn ní ilé ní àgọ́ ọlọ́pàá wípé ìṣẹ̀lẹ̀ báyìí báyìí ṣẹlẹ̀ sí ọmọ òun, léyìí tí àwọn agbófinró dẹ̀ ti tẹpẹlẹ mọ́ ìgbésẹ̀ láti gbé, tí wọ́n dẹ̀ ti fọwọ́ ṣìkún òfin mú àwọn tí wọ́n jẹ́ pé wọ́n fọwọ́ ṣìkún òfin mú. Ìwádìí ń lọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, àmọ́ gbogbo èyí tó bá tún jáde lórí ẹ̀ gẹ́gẹ́ bí olùbó tó yẹ kẹ́ gbọ́ kẹ́ mọ̀ sí, ẹ ó tún padà rí wa lórí afẹ́fẹ́ lórí ẹ̀ bákan náà. Tó ẹ wá jẹ́ ká tẹ̀síwájú o lórí ètò ti tòní gẹ́gẹ́ bí a ti kọ̀wé ẹ̀. Tó ohun tó kọ̀ lórí ètò tòní, òun náà ni ọ̀rọ̀ lórí ìṣẹ̀dá ilẹ̀ Yorùbá. Bí mo bá sọ pé ìṣẹ̀dá ilẹ̀ Yorùbá, Oòduà lọ́pọ̀lọpọ̀ máa ronú pa ẹ̀. Àmọ́ ṣé Oòduà ni? Àmọ́ kì í ṣe Oòduà, àbí kì í ṣe Oòduà? Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, wọ́n mà ti ń jẹ́ kó dàbí báyìí ni àbí báyìí kọ́. Ẹ̀hún tó ẹ já tẹ̀síwájú lórí ètò. Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ lórí ọ̀rọ̀ tí mo sọ nípa ìpalẹ̀ Yorùbá, ọ̀rọ̀ lórí àwọn ọmọkùnrin méjì tí wọ́n dáná sunlẹ̀ Yorùbá ni. Tí mo bá ní wọ́n dáná sunlẹ̀ Yorùbá, wọ́n dáná sun léèwé nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ ọdún 6 àti ọmọ ọdún 9 Tẹ́ ẹ máa máa fojú pò pé ọmọdé ni wọ́n, kí ni wọ́n sì mọ̀, kí náà lè ṣe. Àmọ́ ohun tó ń jẹ́yà lẹ́nu ni pé ṣé àwọn ọmọ yìí, ṣé àdáwù ni ìwà yìí, ṣé tinú wọn ni? Nítorí pé lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n gbọ́ sí ọ̀rọ̀ yìí, ohun tó ń tẹnu jáde náà ni pé àfàìmọ̀ kó má jẹ́ pé àwọn kan ni wọ́n bẹ̀ẹ̀wẹ̀ sí iléèwé yìí nípasẹ̀ àwọn ọmọ kéékèèké yìí. Àmọ́ ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ á lọ gbọ́ àyọkà o, torí pé àyọkà wà lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣe àlàyé, tó dẹ̀ ṣe àpèjúwe bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún bó ṣe wáyé, ọ̀nà tí àwọn ọmọ ọ̀hún gbé gbà kí iná kó tó sọ nínú ilé ẹ̀kọ́ ọ̀hún. Gbogbo ẹ̀ ń ló jáde nínú àtẹ̀jáde tó fojú léde. Bí ẹ bá wá ń sọ pé àròyé mi pọ̀ jù, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká jọ lọ gbọ́. Bá a bá wá padà dé sórí ètò, ká tẹ̀síwájú o, nítorí pé a sì níbi tá à ń rè ó ti yá.
Kàyééfì ni ọ̀rọ̀ àwọn ọmọdékùnrin méjì kan tọ́jọ́ orí wọn kò ju 6 àti 9 lọ lẹ́yìn ìgbà tí wọ́n sọ iná sínú ọgbà ilé ẹ̀kọ́ wọn. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Community Primary School Ìṣẹ̀rí Ọlọ́fin nípínlẹ̀ Ògùn làwọn ọmọdé náà lọ tẹ́lẹ̀ kí wọ́n tó jó ilé ẹ̀kọ́ náà kalẹ̀ pẹ̀lú àwọn ìwé. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Odùtọ́lá, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn akọ̀ròyìn. Odùtọ́lá sọ pé ọjọ́ Àìkú, ọjọ́ 29 oṣù kẹwàá ọdún 2023 yìí ni Wais, ọmọ ọdún 6, àti Malik, ọmọ ọdún 9, hu ìwà aburú yìí. Nígbà tí wọ́n gbẹnu àwọn èèyàn ní agbègbè náà sọ̀rọ̀, ọ̀kan lára àwọn olùgbé agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, aládùúgbò kan, Olóyè Odùtọ́lá, sọ pé òun ni ẹni tó fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Olóyè náà ló ṣàlàyé pé ọ̀kan nínú àwọn yàrá ìkàwé tí wọn kò tì pa làwọn afurasí náà gbà wọlé, tí wọ́n sì lọ kó àwọn ìwé táwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ yòókù ní níbẹ̀, tí wọ́n sì sọná sí i. Gẹ́gẹ́ bí ọlọ́pàá ṣe wí, wọ́n láwọn kò tí ì lè sọ pé iye báyìí ní owó àwọn nǹkan tí wọ́n bàjẹ́ látara iná òjijì tí àwọn ọmọ náà sọ sí ilé ẹ̀kọ́ wọn, ṣùgbọ́n ìwádìí ti bẹ̀rẹ̀. Agbẹnusọ ọlọ́pàá fi kún pé àwọn ti kó àwọn ọmọdé méjì náà sọ́dọ̀ àwọn fún ìwádìí láti mọ̀ bóyá fúnra wọn ni wọ́n dá aburú yìí ṣe tàbí bóyá àgbàlagbà kan wà tó kọ́ wọn lóhun tí wọ́n ṣe. SP Odùtọ́lá parí ọ̀rọ̀ pé ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí àti kàn sí àwọn òbí àwọn ọmọdé wọ̀nyí nítorí ọ̀ràn ńlá làwọn ọmọ ọ̀hún kóra wọn sí, àwọn òbí wọn sì gbọ́dọ̀ mọ̀ sí i.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o lẹ́nu àwọn aláyọ̀ká wa, gẹ́gẹ́ bó ṣe rí gangan lẹ ṣe gbọ́ yìí. Bí ẹ bá gbàgbé, níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo sọ gbólóhùn ọ̀rọ̀ kan o, àmọ́ nǹkan kan tí mo fẹ́ ká gbé yẹ̀wò lórí ètò tòní òun ni pé bí a bá ní ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba, ẹ jọ̀ọ́, àwọn kan wà tá a máa ń pè ní ọlọ́dẹ, the securities. Ó ti yé tó. Èmi rò wípé, ẹ má bínú o, ó yẹ kó jẹ́ wípé bí ilé ẹ̀kọ́ yìí bá wà pẹ̀lú àwọn ọlọ́dẹ ni, kò jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ báyìí kó wáyé, nítorí pé àwọn ọmọ yìí kò sí ọgbọ́n tí wọ́n fẹ́ dá láti rí àyè wọlé lọ dá irú ìṣẹ̀lẹ̀ báyìí sílẹ̀, nítorí pé àwọn tó máa dá wọn lọ́wọ́ kọ́ wọn á ti wà níbẹ̀. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ó ṣókùnkùn lóòótọ́, àmọ́ ó kedere ní lójú Ọlọ́run tó kò ju abẹ lọ. Àmọ́ bí ọ̀rọ̀ míì bá tún jẹyọ lórí ìwádìí táwọn ọlọ́pàá bá ṣe, a ó máa tún jẹ́ kẹ́ ẹ gbọ́ sí i. Tó ní báyìí, ẹ já lọ sílùú Ìwó o. Olúwo ti sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kí lohun tí wọ́n sọ? Kí ni wọ́n ní kí wọ́n tó sọ àwọn ọ̀rọ̀ ọ̀hún? Ibo gangan ni wọ́n kọjú ọ̀rọ̀ ọ̀hún sí? Àti wípé kí lèròǹgbà wọn lórí àwọn àlàyé ọ̀hún tí wọ́n ṣe? Kí wá ní tí wọ́n fẹ́ kí ìran Yorùbá ṣe lórí àwọn àlàyé ọ̀hún èyí tí wọ́n ṣe? Tó ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ ni o, kẹ́ ẹ dẹ̀ máa bá mi like, kẹ́ ẹ máa bá mi pín in, kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n ó sì gbọ́ wa lóko, nítorí pé òwúyẹ́ lọ̀rọ̀ o, bí a ò bá là á kì í yé ni. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ farabalẹ̀ gbọ́ àlàyé yìí lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu Olúwo. Ẹ gbọ́, wọ́n ṣe àwọn àlàyé kan lórí àwọn òòṣà ilẹ̀ Yorùbá. Ẹ já lọ gbọ́ ohun tí wọ́n wí. Bá a bá padà dé, ẹnbi tó bá kù sí lórí ètò àjọmọ̀ ó ti yá.
Olúwo ọba Àwó, ẹ bá ń kí gbogbo àgbáyé tí wọ́n ń gbọ́ yín.
A kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè tí à ń pè ní Yorùbá, tá a sì tún lè máa pè yín ní gẹ́gẹ́ bí orúkọ yín, ẹ̀yin ọmọ Ádámà. Ọlọ́run ó wà pẹ̀lú yín. Ẹ worú àwọn Elon Musk yẹn, wọ́n èrò wo Bill Gates, Jeff Bezos. Irú ọgbọ́n bẹ́ẹ̀ làwa ń fẹ́ fún ọmọ Yorùbá. Iṣẹ́ rẹ̀ ni mo sì ti bẹ̀rẹ̀, Ọlọ́run ó sì fún wa ṣe.
Bó ni Ìwó ṣe jẹ́ Wò, àti pé kí ló mú dẹrẹ́ tó fi tan mọ́ lù Wò tó fi jẹ́ símbọ̀ Wò?
Kì í ṣe ń pé bóyá akàntàn mọ́ ilé rẹ̀ ni. Kí sì ni odídẹrẹ́ jẹ́ nínú ìtàn? Odídẹrẹ́ jẹ́ nǹkan tí ń sọ̀rọ̀ yàtọ̀ sí èèyàn. Lẹ́yìn èèyàn báyìí, odídẹrẹ́ ní tí ń sọ̀rọ̀. Ṣùgbọ́n tóun wá fi yàtọ̀ sí èèyàn ni pé kì í parọ́, òótọ́ ni máa sọ. Òun ni a fi ń pè ní ẹ̀yà ayé kò tọ́, òótọ́ ni máa sọ. So ìlú yìí ní ìlú òótọ́.
Ìlú òótọ́ ni bí.
Ìtàn wo kò lè complete láì jẹ́ pé a wá gbé láti ilẹ̀, a lè mú látorí.
Ó yẹ gbé láti ilẹ̀.
Nígbà tó Olódùmarè dá ayé yìí, tó dá gbogbo nǹkan, àwa ló dá gbẹ̀yìn. Nígbà ó sì máa dá wa, kí ló wá sọ? Ó wá ní òun fi nítorí ọ̀rọ̀ tá à ń sọ, ó wá fi wá jọba lórí gbogbo ohun tó dá pátápátá. Gbogbo àwọn tí wọ́n kọ̀wé táwọn ní kọ́lẹ̀, àwọn ni àwọn oníwèé látijọ́, àwọn tí wọ́n kọ Bíbélì àtàwọn tí wọ́n fún ní Quran. Tẹ́ bá wo Bíbélì yẹn, ẹ rí i pé gbogbo ìtàn tí wọ́n sọ nú ẹ̀ kó tó di pé Mósè ó kọjá odò Òkun Pupa, ibi tó ti fo Òkun Pupa, Egypt ni. Níbo ni Egypt wà? Africa. So gbogbo ohun tí wọ́n sọ nínú Bíbélì yẹn kó tó di pé Mósè fo Òkun Pupa, gbogbo ẹ̀ ìtàn tiwa ni ẹ sọ, ṣùgbọ́n wọ́n fẹ́ yí wa. Nígbà tí wọ́n fún Mósè yẹn ní òfin, ẹ rí i pé Òkúta.
ara òkúta ló wà.
So ńgbà táwọn ọ̀dẹ̀ ti nítàn tá à ní kọ́lẹ̀, bọ́lá ń tún sí lè ṣe ní ọ̀nà àrà àwọn tí yóò máa sọ pé tí yóò máa la nǹkan yé, tí yóò máa fún wọn ní nǹkan ara ẹ̀ nírú èmi wa. Bẹ́ẹ̀, nítorí pé èmi ni mo kọ́ jẹ́ kí wò ó mọ ibi tí wọ́n ti wá gangan, wípé ibi ìlàdé tá a fi ń jólúwò, ibi ló ti wá o, ilé tó ti wá gangan, ilé míì ni a máa lọ nífẹ̀ẹ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n a tún wá ń jẹ́ kí wọ́n mọ̀ pé ṣé Ifẹ̀ gangan ni bàbá tiwa ti wá, nítorí ojú olówó ọmọ Odùduwà lèmi, kò sí pé àbùlá wà ń bẹ, ìran tiẹ̀ lèmi. Lẹ́yìn ìgbà tí mo trace ibi tí mo ti wá, ní pé ibi tádé ti wá Ifẹ̀ ni, àwa tún wò pé ń bon bàbá mi ti wá, ń bo l'Odùduwà gan ti wá, kèé dẹ̀ sọmọ. Sẹ́ẹ̀rí tá máa ń sọ pé Yorùbá ó gbọ́dọ̀ lè jẹ́ ibi tó Oòduà ti wá, tá dẹ̀ ti sọ orúkọ tá à ń pè ní Ádámù. Sẹ́ẹ̀rí tá máa sọ pé Chibuzo lọ́lọ́run kọ́ dá, a ní jiyàn lẹ́nìí, a ti mọ̀ pé ibo lọ́lọ́run kọ́ dá yẹn. Ṣùgbọ́n ní tí a fi sọ orúkọ Ádámọ̀ ni à ń pè ní ìsúnkì tọ́jọ́ mọ́ tiwa, Adé mú ọlá, òun ni Adémọ́lá. Ìsúnkì a máa ń sún nǹkan kì ní. Bẹ́ẹ̀ náà ni Táyé àti Kẹ́hìndé wa, Kányìndé tọ́ ayé wò, òun ni Táyé wò. Bẹ́ẹ̀ náà ni nígbà tó ìbò sọ orúkọ Ádámọ̀, kí ni wọ́n pè? Wọ́n ní created from the mud. Created, àwa Yorùbá là ń pè ní adá, àbí? From nínú. Àwa nìkan là ń pè clay Ní amọ̀.
ní amọ̀.
Anybody kó lọ check. Èmi ìṣọba téèyàn ó ṣẹ̀ mọ́ sọmọ èèyàn kan rọ̀ wá látọ̀run ká sì gbà bẹ́ẹ̀.
Ṣé rírọ̀ wá látọ̀run kò jẹ́ ní òní tẹ̀ ń wí?
Kì í ṣètàn wa. A ní ìṣètàn wa, Ifẹ̀ kọ́ l'Odùduwà ti wá. Ibi tó Odùduwà ti wá gbọ́dọ̀ jẹ́ ibi tá a ti ń sọ Yorùbá àjùmọ̀lò. Kí ni wọ́n ń pè Yorùbá àjùmọ̀lò? Tí Ẹ̀gbá, Ìjẹ̀bú, Èkìtì, Oǹdó, Ìjẹ̀ṣà, gbogbo wọn tí wọ́n bá sọ̀rọ̀ ní àwùjọ gbogbo wa yìí, ǹjẹ́ mọ̀ tí wọ́n sọ? Èdè àjùmọ̀lò Yorùbá ni wọ́n sọ. Níbi tí wọ́n bá pe conference wa nísìn, ẹ gbọ́dọ̀ lo Yorùbá tí ò ṣe kọ WAEC.
Níbi ẹ̀yin lọ́balọ́ba bá ti ń ṣèpàdé.
Ibi àtàwọn ń ṣèpàdé, ò gbọ́dọ̀ lo Yorùbá tí kò Yorùbá tá à ń sọ yìí.
Tí ò ṣe kọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni níta tó fi mọ̀ ẹ́ pé Yorùbá lọ́lọ́run kọ́ dá. Nígbà tó lọ́n dá gbogbo nǹkan tó wá dá èèyàn, ǹjẹ́ mọ̀ tó ní kí wọ́n ṣe fún un? Ó ní ẹ dọ̀bálẹ̀, prostrate for him, for Adam. Ìran wo ní dọ̀bálẹ̀?
Yorùbá.
Ṣé ẹ tún mọ̀ ìran míì tí ń dọ̀bálẹ̀ láyé ni? Kò sí ìran míì. Ẹ lè gbọ́n pé Odùduwà yí pé ọbọ̀ ọmọ ọmọ ẹ̀ Ṣàngó, Odùduwà ọ̀bọ Ṣàngó.
Ṣàngó àtòdùdú àtà ló kọ́kọ́ wáyé nù wọn.
Odùduwà lọ́kọ́ wáyé. Odùduwà ìṣẹ́gbẹ́ ọmọ ọmọ ni ó jẹ́ fún un.
Ìyẹn ni Ṣàngó.
Ọmọ ọmọ ni Ṣàngó jẹ́. Orúkọ yẹn gan tí Ṣàngó ń jẹ́ kò jáde nínú Yorùbá. Orúkọ yẹn ni mò ń sọ o. Mi ní ìsọmọ Yorùbá o, ṣùgbọ́n orúkọ ẹ̀ kò sí nínú ìsúnkì tíá.
Ṣàngó.
Bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ Núpé ni, ó kọ Núpé ni ìyá rẹ̀ fún. Àbẹ́gbọ́, Ògún ni ọmọ Èkìtì ni.
Ògún kan náà.
Bẹ́ẹ̀ ni, ọmọ Èkìtì ni. Ó bọ́ jọba lẹ́yìn Oòduà.
Ògún lákàyọ̀ sí mọ́lẹ̀.
Ògún jọba nífẹ̀ẹ́.
Tí ń bọ káàkiri ayé.
Ọba kẹrin nífẹ̀ẹ́. So ńlá fi mọ̀ ẹ́ pé òun gan náà ó dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀. Ọgbọ́n tí Olódùmarè fẹ́ fáwa Yorùbá kìí ṣe ká lọ pẹ́ẹ̀gì wípé àwọn baba ńlá wa Ṣàngó, Ògún nìkan ni òrìṣà. Àwa náà, àwọn èèyàn òrìṣà ni wọ́n. Ẹnìkan ní máa kú òlórìṣà, nítorí wọ́n ní kí là ń fọ ọba pé ọba ò ọba aláṣẹ Ọba máa kúrò nínú àwọn òrìṣà, yóò di aláṣẹ. Ọba ó wá di aláṣẹ lórí àwọn tí òrìṣà dá. Ọba ò lè jẹ́ igbákejì àwọn èèyàn, special people. Aláṣẹ ni wọ́n ń pè.
Lórí òrìṣà.
Ẹ̀gbọ́n tí wọ́n ń pè ní lórí àwọn tí òrìṣà dá. Tẹ́lẹ̀ náà, ọba náà òrìṣà ni o. Ọlọ́run máa ń yan ọba látọ̀run ni. Ntẹ́ ń gbọ́ lé ní tó bá jẹ́ ìran míì ló nírú opportunity yìí pé Ọlọ́run jẹ́ pé òun lọ́kọ́ dá. Ẹ mọ̀ táwọn ìran mi ò fojú yín rí, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Àìmọ̀ kàwé, àìmọ̀ kọ̀wé. Do a ti ń kàwé ní ìsìn, mọ̀wé tá à ń kà jù ìwé àwọn èèbó. Do technology ọ̀dọ̀ wa náà ló ti bẹ̀rẹ̀ o, nítorí èèbó ò lè survive láìsí wa. Gbogbo irin ní ẹ̀mí ṣe battery lithium, ọ̀dọ̀ wa ló wà. Gbogbo góòlù ẹ̀rí, Italian gold lápèlè, Italian gold lẹ́pẹ̀lẹ́, ṣùgbọ́n Italy ò ní góòlù. Àwa la ní góòlù. Àwa náà la wá tó ń fi ìbọ̀rìṣà yangàn. Sálà ìmoore kan. Àwa ni Ọlọ́run kọ́ dá, àwa ló yẹ ká máa gbé. Ẹ jẹ́ kí n sọ fún yín o. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi gangan kọ́ lọ́ba.
Kábíyèsí.
Kábíyèsí tẹ́ ẹ sọ, èmi gangan kọ́ ni kábíyèsí. Olódùmarè ọba tá à ń rí. Sẹ́ẹ̀rí kọ ju èmi àti yín, kò léyín tí ó fi jẹran, kò nídìí tí fi ń yàgbẹ́, kì í lọ toilet, kò ní orí tí irun ń hù lórí ẹ̀. Ojú méjì tẹ ní òun kọ́ lòun ní, òun ò ní mú tí fi ń gbóòórùn ọbẹ̀, kò sì nírú etí méjì tí èmi àti yín kọjọ èmi àti yín rárá. Àìmọye nǹkan tẹ́ mọ́ àwọn eléèbó kọ tí wọ́n fẹ́ fi ṣì wá lọ́nà, tí wọ́n fẹ́ jẹ́ ká wà mọ́ ẹ pé àwa làgbà. Àwa làgbà, kò sì sẹ́ni tó lè yọ àgbà yẹn kò lára wa, nítorí yóò dìgbà kan Yorùbá ò ní bọ bàbá wọn mọ́. Yorùbá wàá máa sọ pé mo gbọ́dọ̀ ju bàbá mi lọ. Yorùbá dùn, Yorùbá dáa, àṣà àti ṣe Yorùbá ìní ẹ̀ ń pè ní ìṣẹ̀ṣe. Nítọ́ba bá ṣe àṣegbé ni àṣẹ ní tọ́ba. Nígbà tí ìṣe mi lọ́ba, tí ìṣe mi kábíyèsí tó jẹ́ pọ́lọ̀ ń lọ́ba, àrólé lèmi jẹ́. Ààfin ọba kí wá lọ́jẹ̀hún.
Ilé Ọlọ́run nìyẹn.
Ilé Ọlọ́run àkọ́kọ́ nù. Mọ́ṣáláṣí ilé àdúrà ni, ṣọ́ọ̀ṣì ilé àdúrà ni. Níbo ilé àṣẹ? Ilé aláṣẹ ni ilé àṣẹ. Ìkànnì sì máa wà nílùú kan.
Governor's office ńkọ́?
Àṣẹ tó léèbó nìyẹn, wọ́n ti mú yẹn wá.
Àṣẹ tẹlẹ́lẹ̀ èbó nù.
Ńgbà tára ayé ọba ṣe dáadáa, ṣé wọn ò ní ránṣẹ́ sáárọ̀ ọ̀run? Ńgbà táwọn ọba tí wọ́n ní àwọn èyí ṣaláṣẹ mọ́, tí wọ́n lé kejì òòṣà làwọn, orúkọ yẹn sẹ́ ìtẹ́ fi mọ ibi téèyàn ti wá lórúkọ ẹ̀. Orúkọ yẹn orúkọ Yorùbá ni. Ada nínú amọ̀ ẹni Ádámọ̀ bí ọlá mi ti dé ni ọlá mi dé. Ọba tí bá ń bòrìṣà yóò ní àṣẹ òrìṣà lẹ́nu. Ọba tó bá yẹ pé Ọlọ́run nìkan ló dúró tì yóò ní àṣẹ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni Yorùbá lórí, àwa la láṣẹ, àwa ló yẹ ká gbọ́n jù ní ayé. Kì í ṣe Amẹ́ríkà ló yẹ kán ti rí ẹni tó gbọ́n jù, kì í ṣe Amẹ́ríkà ló yẹ kí wọ́n ti máa rí Elon Musk, Bill Gates. Àní bàbá ńlá tiwa Ọlámú irú dúdú yìí, Ọlámúrúdu, òun ló kọ́kọ́ ilé dé sánmà. Kò tí ì sẹ́ni tó ṣédè ní eléyìí. Àwọn ọmọ rẹ̀ àwa tí ì lọ́gbọ́n. Kí ló fà á? Nítorí a ti sọ pé àwọn bàbá wa nìkan.
Ṣé tí ẹ kọ́nu Báìbù pé Ọlọ́run wá dèdè rú?
Bẹ́ẹ̀ni.
Sóun náà ni ẹ ń sọ̀rọ̀ pa.
Bàbá tiwa nù. Bàbá ńlá wa nù.
Wọ́n nígbà tí ilé yẹn ń ga lọ, Ọlọ́run wá da èdè rú.
Bẹ́ẹ̀ni. Wọn ò lè yí Ọlámúrúdú padà ní pé kì í ṣe orúkọ Yorùbá. Ọlámúrúdú dì àwọn oníkùrán wọ́n pè náà múrúsù, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo inú èdè wọn, tẹ́ ẹ bá rí sali àti dali, wọ́n lè pè náà múrúdù, wọ́n tún lè pè náà múrúsù, nítorí wọ́n lè pè síkírù, wọ́n dẹ̀ lè pè díkírù.
Bẹ́ẹ̀ni.
So ẹ lè tó fi dí sí ẹ rí pé Lámúrúdù lẹ́yìn. Ṣùgbọ́n nígbà yẹn tí Lámúrúdù wà, kò tí ì sí Lárúbáwá. Ibi everybody ti dìde, òun kálukú lọ lọ ibi tọ́lọ́run ọba sọ pé ibi lọ́lọ́.
Ẹ bó wá ní àwọ̀ tí wọ́n ṣe jẹ́ funfun títí wá jẹ́ dúdú?
Ìtàn pé melanin nìyẹn, pigmentation nìyẹn. Àwọn kan wọn ò ní lè gbé ní ìsàlẹ̀ equator. Èèyàn funfun ò lè di dúdú o, àfi tí ó bá ní cancer of the skin ló kù.
Dúdú ló lè di funfun.
Àwa lè dá ẹ bẹ́ẹ̀ rí Michael Jackson gbódé yẹn o.
Adúpẹ́, adúpẹ́ pé òkun kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìmọ̀ràn wo lẹ fẹ́ gba gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ká tó mọ̀ lọ?
Ìmọ̀ràn tí mo fẹ́ gba gbogbo ọmọ Yorùbá ni pé ẹni tó bá fẹ́ bọ̀rìṣà, tó bá wù ú nìyẹn, ìwọ lọmọ tó fẹ́ ṣẹrú àwọn baba ńlá rẹ̀. Ẹ máa sọ Yorùbá, ẹ má jẹ́ kí wọ́n sọ yín pé èdè òsànú. Ẹ lè wo òfì, ẹ lè ṣe àṣà àti ṣe Yorùbá láì bọ̀rìṣà. Ṣé ẹ mọ ibi tí òòṣà ti ń jẹun? Oríta ni. Níbo ni wọ́n máa gbogbo oúnjẹ wọn sí ilẹ̀ ẹlẹ̀? Ṣé wọ́n tó fẹ́ jẹ́ ọgbọ̀n ṣé lẹ̀lẹ̀ ló ti ń jẹun? Mo lè máa ṣàdúrà fáwọn bàbá mi. Àwọn ọba tí bá ń bọ̀rìṣà ni ẹ ń dalẹ̀ Yorùbá láàmú. Àwọn ni wọn ò jẹ́ káwọn ọmọ yìí kí wọ́n ti ní ọgbọ́n tọ́lọ́ ń fẹ́ kó sílẹ̀ Yorùbá. Níjọ́ ọba Yorùbá ọba ti bọ̀rìṣà mọ́, ayé Yorùbá dáa. Aláàlè ṣàṣà àti ṣé wa láì bọ̀rìṣà yóò dáa fún yín o. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ire ayọ̀, àánú ayọ̀, ìrànlọ́wọ́ ayọ̀, ìgbéga tí ó máa yọ̀ wá yóò máa jẹ́ tiyín. Ọgbọ́n tá.
Láláì bọ̀rìṣà o, àṣà Nílẹ̀ Yorùbá, ó níbi tó há o. Ìṣe nílẹ̀ Yorùbá ó láàyè tiẹ̀. Ṣá wá lè yọ àṣà kúrò nínú ìṣe, àbí ṣá lè mú ìṣe yọ sọnù kúrò nínú àṣà? Ọ̀rọ̀ rèé o, gbogbo ẹ̀yin tí ẹ wà nílé tẹ́ ń gbọ́ àwọn ètò wa. Tó ẹ já padà lọ sọ́dọ̀ Ìgbòho, nítorí pé orírun ẹni ni kò ṣeé patì. Ẹ já lọ sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá tiwa. Kí ni Ìgbòho sọ? Ẹ gbọ́, kí ni tó ṣẹlẹ̀ kí gbólóhùn ọ̀rọ̀ yìí kó tó bọ́lẹ̀ lẹ́nu Ìgbòho? Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn tí Ìgbòho kúrò ní ilẹ̀ Kútọ́nù tí wọ́n kọjá sí orílẹ̀-èdè Germany, òun ni ọ̀rọ̀ náà fojúléde nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń bí, tí àwọn wá gbọ́ ìròyìn pé ó tún ti ṣẹlẹ̀ o, kó tó kan tìṣẹ̀lẹ̀ ti ìwéré léyìí ni wọ́n wá fi ọ̀rọ̀ ránṣẹ́ lé pé ẹ̀hún ayé ò gbà ni àní lè bára wa gbé. Bí àyè bá gbà, 20 boys wọ́n lè sunu yàrá kan o. Àwọn ò sọ pé kí àwọn èèyàn má bá wa gbé ilẹ̀ tiwa, àmọ́ èèwọ̀ kan ṣoṣo táwọn ò ní gbà fún ilẹ̀ Yorùbá ni pé kí àwọn ìran àbí ẹ̀yà kan wá jókòó sí ilẹ̀ Yorùbá, kí wọ́n ó máa pa ìran Yorùbá, kí wọ́n máa fi ẹran ọmọ Yorùbá yílẹ̀, kí wọ́n máa fi ẹ̀jẹ̀, kí wọ́n máa ta ẹ̀jẹ̀ ọmọ Yorùbá sílẹ̀. Àwọn ò ní fi àyè gba irú ìwà báyìí. Tó ní Yorùbá ṣe máa ń pa òwe pé a kì òjébó lóòṣà lọ́wọ́ o, wọn á ló kú bàbá ẹni tí ó bọ. Ìwà bàbá ẹni tí ó bọ òun làwọn tá à ń wí yìí, òun ni wọ́n ń wò ó. Àmọ́ ẹ má wàá gbàgbé wípé ọ̀rọ̀ àwọn Fúlàní òun náà ló sì ń jà ràìnràìn nílẹ̀ Yorùbá, ń ló fa ìkó lọ èyí tó bá olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá nígbà náà. Àmọ́ a dúpẹ́ wípé ẹ̀hún àlọ́ ti lọ, àmọ́ àlọ́ tó lọ kò bá àbọ̀ bọ̀, nítorí pé ìṣẹ̀lẹ̀ yẹn ó ṣẹlẹ̀ bí Ọlọ́run ṣe ló máa ṣẹlẹ̀ ni, àmọ́ kò mú ẹ̀mí lọ. Ọpẹ́ la fìyẹn dú. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aláṣẹ ńlẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yìí ṣé ní tó yẹ ká dáadáa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá ni, àbí ó yẹ kó ní ìdásí tiyín náà nínú? Ẹ bá wa pe àwọn tí wọ́n jẹ́ alẹ́nu lọ́rọ̀ ńlẹ̀ Yorùbá, ẹ bá wa pe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ àkọ́kọ́ ọmọlẹ̀ Yorùbá lórílẹ̀-èdè yìí, kí wọ́n bá wa ké sáwọn alẹ́nu lọ́rọ̀, kí wọ́n bá wa pe àwọn baálẹ̀ wa ṣàkíyèsí, gbogbo àwọn baálé baálẹ̀, gbogbo àwọn tí wọ́n jẹ́ alákòóso àti àwọn tí wọ́n ń ṣùgbà gbogbo àwọn agbègbè, kí wọ́n ó fojú ṣọ́lé, kí wọ́n ó fojú ṣọ́kò, kí wọ́n ó má ṣàṣùpìyè, kí wọ́n ó má dẹ̀ sun àsùnpara, nítorí pé a ní ọmọ ogun ilẹ̀ Yorùbá. Ẹ jí wọn ǹde o, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé àsìkò iṣẹ́ wọn tó. Àwọn ọdẹ wa ò lè lọ inú igbó lọ ṣọdẹ mọ́ o, àwọn àgbẹ̀ wa ò lè lọ oko lọ ṣọ̀gbìn mọ́. Nǹkan wá wó lọ́jà bíi kí rèé. Ẹ wá wo ohun tí wọ́n sọ owó náírà lẹ wa dà, ẹ wo iye tá a fi ń ra dọ́là kan. Bó tiẹ̀ jẹ́ pé ìròyìn fojúlédè pé ó ń wálẹ̀ díẹ̀díẹ̀, àmọ́ níbi 20 ọdún, 30 ọdún sẹ́yìn, ìyàtọ̀ mélòó ń ló wà ní náírà àti dọ́là tá à ń sọ yìí? Tó a sọ pé àwọn tí wọ́n ń ṣe ò mọ̀ ṣe o, a dẹ̀ ní wọ́n ṣe wọn ò ṣe dáa. Ọlọ́run ọba nìkan ló lètò, òun nìkan dẹ̀ lọ́ba tó mọ ètò tó. Àdúrà tá à ń bẹ̀ náà ni pé gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ lónìí, kó kún wọn lọ́wọ́, kó bá wọn tò ó, kó ràn wọ́n lọ́wọ́, kó jẹ́ kí wọ́n ó rí ṣe, kára ó lè tu tilé toko wa ní. Nítorí pé bá a bá ní ká tẹ̀síwájú nípa rí kọ̀ǹkan òkèèrè wọlé sórílẹ̀‐èdè wa, àbí ní jíjẹ, yálà ní jíjẹ, ní mímu, ní lílò, nígbà wo la fẹ́ fowó náírà tiwa láàyè láti gbèrú, táwọn owó tó kù Tí wọn ò ní máa fìyà jẹ owó náírà tiwa. A ní nǹkan kan tá à ń kó jáde tá a lè fi pawó wọlé padà. Ewépo lẹ̀ wa, bá a bá kó jáde tán ní bọ́lọ̀ ń ṣe fún wa, bá a bá máa kó padà wọlé nígbà tí wọ́n ti yanjú ẹ̀, tí wọ́n ti fẹ́jú ẹ̀ tán, ẹ wo iye owó tí wọ́n tún ń sọ láti fi kó wọlé. Tó àtúnṣe là ń bẹ Ọlọ́run ba Lédùmarè kó bá wa dá sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí o. Àwọn ohun tá a máa ń bẹ Ọlọ́run ọba fún ìgbé kọ́lọ́run ọba bá wa ṣe, púpọ̀ nínú àwọn èèyàn á máa pé ṣọ́lọ́run ló fẹ́ sọ̀kalẹ̀ wá bá wa ṣe ni. A mọ̀ pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, àmọ́ Ọlọ́run ní ìránṣẹ́ tó máa rán sínú ọkàn àwọn èèyàn tó dẹ̀ máa wọbẹ̀ tó máa jíṣẹ́, nítorí pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ni àtèmi àtiwọ́. So ọ̀rọ̀ Ọlọ́run ò ṣeé bù kéré. Tá a bá fẹ́ kó ilẹ̀ Nàìjíríà ó tó, kó túbà, káboyún ó bí wẹ́rẹ́, káwọn àgà ó tan wá àlàbòsùn, káwọn oníṣẹ́ ọwọ́ orí ṣe, káwọn ohun tó wà nílẹ̀ òkèèrè kí wọ́n náà lè láníyàn pé àwọn ń padà bọ̀ nílé. Àfi kí Ọlọ́run ó bá wa tọwọ́ bọ̀ ọ́, kó bá wa ṣètò ẹ̀, kó lè bọ̀ sójú ẹ̀ bá a ti ṣe ń fẹ́. Tó ẹ máa pín ètò yìí o, ẹ máa láìkì ètò yìí, ẹ má sọ pé wọn ò ní gbọ́ o, wọ́n máa gbọ́ ọ, nítorí pé ọ̀rọ̀ ń ta torí ẹ̀dá ọ̀rọ̀ ni pé ká lè gbọ́. Ọ̀rọ̀ tá a bá wá ń sọ tá a bá dákẹ́, òní ká nígbàgbọ́ pé àwọn èèyàn ò ní gbọ́. Àmọ́ ọ̀rọ̀ tá a bá ń sọ tá a tẹpẹlẹ mọ́, tá a ń tẹnu mọ́, ṣé mọ̀ pé wọ́n ní iṣu atẹnumọ́rọ̀, wọ́n ní kì í jóná. Bá a bá ń tẹnu mọ́, ìwọ náà máa pín. Tó o bá mọ kọmíṣánná, tó o bá mọ mínísítà, tó o bá mọ local government chairman, tó o bá mọ kánsẹ́lọ̀, ẹ pín sọ́dọ̀ wọn kí wọn ó bá wa ṣe é. Ọwọ́ wọn lágbára wà, àtẹ̀mí àtiwọ́ àlágbára, àfi ká jẹ́ kó tó àwọn tí wọ́n lágbára létí, kí wọ́n wá jókòó lé lórí, kí wọ́n wá gbé ọpọlọ kalẹ̀ wípé báwo ló jẹ́ kí wọ́n ó rìn, ibo ló jẹ́ kí wọ́n ó gbé ka. Àdúrà òun ló jẹ́ ká máa fi tì fún wọn wípé gbogbo àgbékalẹ̀ wọn, gbogbo ìpinnu wọn àti àníyàn lórí kí wọ́n ó lè ṣe kó lè dáa, kó lè bọ́ sójú ẹ̀, kọ́lọ́run bá bá wa ràn wọ́n lọ́wọ́. Ohun tó kù fáwa láti ṣe nìyẹn. Tó ẹ̀yin èèyàn aráalé, a ò ní rí jù báyìí lọ o lórí ètò fún tòní. Ọjọ́ ọ̀la ẹ pàdé mi o, nítorí pé àlálẹ́ àwọn àṣàyàn ọ̀rọ̀ míì ó tún ti wà ńlẹ̀ tá a máa fi dára ara yá. Ẹ láìkí ẹ o, kẹ̀ ṣíà ṣe é mọ̀ pé dógó wà tá à ń bá ọ̀rọ̀ ẹ̀ lọ àti ìsùn ọ̀rọ̀ Mohbad ó sì wà ńlẹ̀ tí ìwádìí sì ń lọ pẹ̀lú lórí òun náà. Àwọn ọ̀rọ̀ yìí wà ńlẹ̀, ọ̀rọ̀ dẹ̀ wà ńlẹ̀ láwọn àfikún ọ̀rọ̀ míì. Naira Marley àti Sam Larry wọ́n ti fi ìwé ìpẹ̀jọ́ ránṣẹ́ sí àwọn àjọ ọlọ́pàá o àti májísírèètì ilé ẹjọ́, nítorí pé wọ́n dúró lórí pé gbèǹdéke ọjọ́ 26, 26 days ni àwọn ti lò, àmọ́ ọlọ́pàá ò fi àwọn sílẹ̀. So ní báyìí wọ́n wá ń pe àwọn àjọ ọlọ́pàá àti májísírèètì ilé ẹjọ́, wọ́n ń pè wọ́n lẹ́jọ́. Èyí náà lè fi gbúdọ̀ jókòó tì wá lórí ètò lọ́la, ká tún jọ gbádùn tọ́la, ká jọ kọ́mọ olùbọ́pọ̀ pẹ̀lú bàbá wo. Tó a ò ní ìdíjú báyìí lọ lórí ètò fún tòní o. Oníyan yín ẹṣẹ́ ọlọ́ka yẹn sí gbogbo ẹni tẹ́ bá àfẹ́fẹ́ jẹ́ akínyàn dúpẹ́ lọ́wọ́ yín pé ṣé ẹ kú wa ìbínú títí wá dàsìkò yìí ọ̀la tó jọ máa fojú ríjú lórí ìkànnì wo ti fi pẹ̀lú àkànní ètò àkọ́tún ètò míì. Àdìgún lódòdó ràwọ̀ ni mò ń jẹ́, ìjípò ní mi ọmọ adé tó máa dábàá. Ọmọ aláyọkú jẹ́ lọ́mọ àfọ̀gọ́ sàrà kúmọ̀ yẹ̀gbọ́n àlùkù jọ tó ti di bàbá tèmi lọ́gbọ́n lẹ́gùn rí ọ̀tá ọmọ jẹjọ. Ẹ jẹ́ máa fàsìkò yìí dágbére fún yín pé àwa là máa wá, ẹ̀yin náà làwọn máa bá ọ. Gbogbo ẹni tó bá ní alọ ká má padà ní ẹ máa bá ń dábọ̀ fún yín pé àwọn náà lálọ́ lápadà dé lànà bá mọ́ lókè ìpẹ́ títí wá dàsìkò yìí bákan náà lọ́la káfíńdé pàdé. Ó dàrọ̀.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, Reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.